Ẹ kú ojúmọ́, arákùnrin àti arábìnrin. Òní ti ṣe ọjọ́ ìṣẹ́gun. Mo sọ sínú ayé rẹ lówùúrọ̀ yìí, ìṣẹ́gun yóò jẹ́ titi rẹ.
Àmín.
Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè yóò tàn sí ọ̀nà rẹ.
Àmín.
Ògo Ọlọ́run alààyè yóò farahàn lórí rẹ.
Àmín.
Bí ẹ ṣe ń bá wa wo Orísun ojoojúmọ́ yìí, mo gbà á ládùúrà fún yín, ohun rere yóò máa sun jáde nínú ayé yín ni.
Àmín.
Arákùnrin àti arábìnrin wa, ẹ máa bá wa pín àwọn ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélukára bí ajere. Ẹ máa bá wa pín káàkiri. A sì ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. F.O. Babatunji, fún àǹfààní àti oore ọ̀fẹ́ àti àyè tí wọ́n fi gbà wá láti máa ṣe ètò Orísun ojoojúmọ́ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ní ọjọ́ tòní tí ṣe ọjọ́ ìṣẹ́gun, orí ọ̀rọ̀ wa náà ní ṣàfihàn ìmọ́lẹ̀ náà. Ibi kíkà wa la rí láti inú ìwé Éfésù, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Olúwa, ṣe bí ìwọ ni Ọlọ́run ìmọ́lẹ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sí ayé wa.
Àmín.
Oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹnì kọ̀ọ̀kan wa yóò sì máa fi ṣe àfihàn ìmọ́lẹ̀ náà, Olúwa gbé wọ̀ wá o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Episteli Paul sí àwọn ará Éfésù orí 5. Nítorí náà, ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí àwọn ọmọ wọn. Ẹ sì máa rìn ní ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa, tí ó sì fi ara rẹ̀ fún wa ní ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojúkòkòrò, kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́, bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́. Ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, àwọn ohun tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́, nítorí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba àti ti Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọ́ràn. Nítorí náà, ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn, nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀.
Nínú ibi kíkà yìí, arákùnrin Pọ́ọ̀lù tí í ṣe àpọ́sólì, ó ń rọ àwọn onígbàgbọ́ tí ó wà ní Éfésù láti máa ṣàfarawé Ọlọ́run, kí wọ́n sì máa rìn nínú kíní o, nínú ìfẹ́, àní bí Kristi ti fẹ́ wọn tí ó sì fi ara rẹ̀ rúbọ fún ẹ̀dá ènìyàn. Bákan náà ni Pọ́ọ̀lù tún tẹnu mọ́ pàtàkì gbígbé ìgbé ayé tí a yà sọ́tọ̀ kúrò nínú àgbèrè, ìwà àìmọ́ àti ojúkòkòrò. Kìrìsìtẹ́nì náà tún gbọ́dọ̀ yẹra fún àwọn ìwà kíni o, ìwà ọ̀bùn. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ yẹra fún àwọn ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, ohun tí kò ṣe kíni, tí kò tọ́. Tí a bá wò níbí báyìí, a ló kọ sí àwọn ará kíni o, Éfésù. Ṣùgbọ́n kì í ṣe ará Éfésù nìkan ni Paul máa ń bá sọ̀rọ̀. Bọ̀dá àti àǹtí tó ń wò wá, mọ̀mọ́ àti bàbá lákòókò yìí, ọ̀rọ̀ Ọlọ́run ń kọ sí ọ. Ó ní pé kó o ṣàfihàn ìmọ́lẹ̀ náà, kó o má ṣe sọ ọ̀rọ̀ wèrè mọ́, kó o má ṣe sọ àwọn ọ̀rọ̀ ìsọkúsọ. Ó ń sọ fún wa ká yẹra pátápátá kúrò nínú kíni o, ìwà àgbèrè, ká yẹra pátápátá kúrò nínú kíni o, ìwà àìmọ́ àti kíni, ojú kòkòrò. Ohun tí Paul tó ń sọ fún wa nìyẹn.
Ìdí nìyẹn tó ní ká ṣàfihàn ìmọ́lẹ̀ náà. Arákùnrin àti arábìnrin, ṣe àfihàn ìmọ́lẹ̀ náà. Jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀ yẹn. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ jẹ́ kó ṣe kí ni, kó tàn, kí àwọn ènìyàn ó sì lè ṣe kí ni, kí àwọn náà lè wá sí inú ìmọ́lẹ̀ yẹn. Oore ọ̀fẹ́ tá ò fi ṣèyí, Kristi ó máa fi fún wa. Bàbá wa nínú Olúwa, kí lẹ rí sọ sí i?
Bí a bá tún wò ó ní àwòjinlẹ̀, sísàfihàn ìmọ́lẹ̀ náà, ta ni ìmọ́lẹ̀ gan-an? Kí ni ìmọ́lẹ̀ gan-an?
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ òun ni Jésù Kristi.
Jésù Kristi.
Ìmọ́lẹ̀, Bíbélì sọ pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn.
Òkùnkùn sì lè borí rẹ̀.
Òkùnkùn kò sì lè borí rẹ̀. Wọ́n wá ní ká máa ṣe àfihàn ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni máa ń gbé òkùnkùn mì.
Bẹ́ẹ̀ni.
Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ẹnikẹ́ni tó bá ti ní Jésù nínú ayé rẹ̀, ó ti ní kíni?
Ó ní ìmọ́lẹ̀.
Ó ní ìmọ́lẹ̀. Kí ni àwọn ìmọ́lẹ̀ yẹn? Ìmọ́lẹ̀ yẹn náà ni ìwà bíi ti Kristi.
Ìwà bíi ti Kristi.
Ó ní Àpọ́stólì Paul fi ń sọ fún gbogbo wa níbi tá a kà yìí wípé kí a yẹra kúrò nínú àwọn ìwà àìtọ́, àwọn ìwà èérí gbogbo, ìwà èérí, ìwà ọ̀bùn, òkùnkùn ní.
Ìwà àìtọ́. Ìsọ̀rọ̀ wèrè.
Ìsọ̀rọ̀ wèrè, òkùnkùn ní. Ìsọ̀rọ̀ ẹ̀fẹ̀, ẹ̀fẹ̀kẹ́fẹ̀, òkùnkùn ní. Àṣàkáṣà dídá tí ò fi ògo fọ́lọ́run, tí ò fògo fún ẹwà Kristi, òkùnkùn ní.
tí ò fògo fọ́lọ́run.
Ìrìnkúrìn lẹ́sẹ̀, òkùnkùn ní.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ṣíṣe, òkùnkùn ní. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti sọ fún àwọn ará Éfésù, tí a sì ń sọ fáwa náà lónìí, àwa náà láti yẹra fún gbogbo àwọn tí í ṣe ìwà òkùnkùn yìí, ká wá gbé ìwà ìmọ́lẹ̀ wọ̀, ká sì wá jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn ó hàn, pé ká ṣàfihàn rẹ̀.
Ká ṣàfihàn rẹ̀.
Àwọn kan á ní inú ẹni ní ìgbàgbọ́ ẹni.
Irọ́ ni.
Irọ́, ìgbàgbọ́ tá a bá gbà, Jésù tá a bá gbà, gbọ́dọ̀ gbèjà gbangba.
Kí wọ́n rí i.
Wọ́n rí i. Ó ní ẹ̀yin tí a ti gbàlà, ẹ dìde fún Kò wá dìgbà tá a bá gbé gbohùngbohùn sẹ́nu.
ìgbàlẹ̀ ẹlòmíràn. Nínú ìwà wa, ìṣesí wa, ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ẹlòmíràn, pẹ̀lú àwọn ẹlòmíràn, Ìyẹn ni ó fi ìmọ́lẹ̀ náà
ìwà wa, ìṣesí wa, pẹ̀lú àwọn ẹlòmíì, ọ̀rọ̀ wa sí àwọn ẹlòmíì. Ìmọ́lẹ̀ hàn pé ìmọ́lẹ̀ ń bẹ nínú wa. Ṣẹ̀dẹ̀ wá rí o, ẹ̀yin ará nínú Olúwa, ẹni tó bá ní ìmọ́lẹ̀ yìí, Sátánì lòkùnkùn, òkùnkùn yẹn ò ní lè borí rẹ̀.
Kò ní lè borí rẹ̀.
Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ ká dìmú gan jù ní àárọ̀ yìí rèé tàbí lónìí, wípé ká fi ìmọ́lẹ̀ hàn kókùnkùn má bàa borí wa. Bí a bá fi ìmọ́lẹ̀ Kristi hàn, òkùnkùn ó sá fún wa, Sátánì ó sá fún wa, iṣẹ́ rẹ̀ ó sá fún wa, iṣẹ́ ẹ̀ṣẹ̀ ó sá fún wa, iṣẹ́ ayé ó sá fún wa, ọfà ayé ó sá fún wa, gbogbo èṣù ó sá fún wa, ọfà Sátánì ó sá fún wa.
Bẹ́ẹ̀ni.
Ìmọ́lẹ̀ ni ó wá máa ṣàkóso ayé wa. Ẹni bá sì rìn nínú ìmọ́lẹ̀ kò lè ṣubú.
Bí ẹni bẹ́ẹ̀ ò lè ṣubú, kò lè kọsẹ̀ láéláé.
Kò lè kọsẹ̀, yóò dúró títí láé, yóò sì rìn, yóò sì débi tó ń lọ láì yege. Ìjọba ọ̀run náà ní ìlépa onígbàgbọ́ o. Ní ìjọba ọ̀run sì rèé, òkùnkùn kò sí níbẹ̀.
Kò sókùnkùn níbẹ̀.
Ìmọ́lẹ̀ títí ayérayé ni.
Títí ayérayé.
Àwọn tó bá wá fi ìmọ́lẹ̀ hàn nínú ayé, àwọn ni wọ́n ó lè wọ ibi ìmọ́lẹ̀ ayérayé ní ìjọba Ọlọ́run.
Arákùnrin àti arábìnrin, àwọn ìkìlọ̀ wọ̀nyí wà fún wa lónìí. Yàtọ̀ sí pé ó jẹ́ ìwà tí Ọlọ́run pa láṣẹ. Gbígbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ lè mú kí ènìyàn pàdánù kíni o, ogún ìjọba ti Kristi àti ti tani o, àti ti Ọlọ́run. Bákan náà ni a rí nínú ibi kíkà wa pé ìdí mìíràn tí a fi gbọ́dọ̀ gbé ìgbé ayé ìwà mímọ́ ni pé a ti jẹ́ òkùnkùn nígbà kan rí. Ṣùgbọ́n nísinsìnyí a ti wá di kíni o, a ti di ìmọ́lẹ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀, a ní láti máa rìn gẹ́gẹ́ bí aṣojú kíni o, aṣojú ìmọ́lẹ̀ àti àwọn tí ó fi ìmọ́lẹ̀ Kristi hàn. Ṣé aṣojú ìmọ́lẹ̀ ni ọ́, arákùnrin? Ṣó jẹ́ aṣojú ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ambassadors? Jẹ́ aṣojú ìmọ́lẹ̀ lágbègbè rẹ kí àwọn èèyàn lè wá sí ọ̀dọ̀ Kristi. Ìran tí wa yìí jẹ́ ìran tí púpọ̀ nínú àwọn ènìyàn kò tí ì mú ìwà mímọ́ ní kíni o, ọ̀kúnkúndùn. Ẹ jẹ́ ká mú ìwà mímọ́ ní kíni o, ọ̀kúnkúndùn. Ẹ má jẹ́ ká gbé ìgbé ayé tó ṣe kíni, tó wù wá. Gbé ìgbé ayé tó ṣe kíni, tó wù Kristi. Wọ́n sọ pé o fẹ́ gbé ìgbé ayé tó wù ọ́.
Ìgbé ayé tó wù wọ́n, wọ́n fẹ́ wọ aṣọ tó wù wọ́n. Ìgbé ayé tó wù wọ́n, wọ́n fẹ́ rìnrìn ẹsẹ̀ ti tara wọn. Wọn ò fẹ́ pa kíni o, ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Bí ìgbé ayé tó wù Kristi, bí ìgbé ayé tó wù Ọlọ́run, ìgbé ayé àìmọ́, àwọn ìwà búburú yìí ni Ọlọ́run kò ṣe kíni, kò fẹ́ nínú ayé onígbàgbọ́. Èyí kò sì yẹ kó ṣe kíni, kó rí bẹ́ẹ̀ ká máa gbé ìgbé ayé tí kò mọ́. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Ní àkótán, ẹ̀yin ará, ìkìlọ̀ pàtàkì tó wà fún wa lónìí àti ní ọjọ́ ayé wa gbogbo gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, òun náà ni ó hàn gbangba pé kí a tan ìmọ́lẹ̀, kí a jẹ́ kí ọjọ́ òní yìí jẹ́ àǹfààní mìíràn fún àwa àti ẹ̀yin láti fi Kristi àti ìwà rẹ̀ hàn nínú ayé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a bẹ̀bẹ̀ ní òwúrọ̀ yìí pé kí ẹ ràn wá lọ́wọ́ láti lè jẹ́ àti kí a sì lè dúró gẹ́gẹ́ bí aṣojú ìmọ́lẹ̀ Kristi níbi gbogbo tí a bá ti wà àti bí tí a bá ti dé, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún yín.